Gan lórí mi mọ̀ bí Olóyè Sunday Igboho gan bínú sí mi lọ́wọ́ ni, because látìgbà tí wọ́n ti dé àti fojú kanra báyìí bọ̀. Mo rò pé bí àyẹn náà bínú sí mi sí àti fojú kanra báyìí. Àtijọ́ lọ bí méjì ní gbogbo ibi tó ń lọ, màá kàn park mọ́tò, màá dẹ̀ dúró. Tó bá dẹ̀ ti ṣe tán, màá gbé mọ́tò, mò ń lọ nìyẹn. Mi ní dúró dè wọ́n pé bàbá ibo lẹ wà, mo fẹ́ rí yín. Mi ṣe yẹn. Bí àyẹn ni bàbá ń bínú sí mi sí, I don't know, because mo sọ fún wọn pé bàbá mi kú. So nǹkan tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run ọba ló lè san oníkálukú lẹ́san nǹkan tó bá ṣe. Èèyàn kan ló máa wá sórí social media wá pariwo nígbà tó dogun DSS tí ò sẹ́nì kankan lórí media mọ̀, má jà tẹnu bọ̀rọ̀. Ẹ dákun, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Àwọn ìyá, àwọn bàbá, àwọn tó lóyà sólóyè Sunday Igboho, àwọn tó ìgbà tí ó dogun July 1st tó ń wá olóyè Sunday, gbogbo àwọn tó land hospital, ṣáwọn ìyá yẹn náà ṣó lè lẹ́ máa pè wọ́n. Àwọn wo lélẹ́yìí báyìí? Ọlọ́run, oríṣiríṣi ọ̀bẹ la ṣáà máa ń rí lọ́jọ́ ṣubú erin.
Ní Aláàfin ọ̀làdé láti lájáde bàbá tá bàbá aládé òní lórí bàbá rẹ gbàgbà fàlà bàbá tí ń bẹ lórí bàbá ẹ gbàgbà fàlà fún yẹn. Ọmọ gan ó gbọ̀ngàn àwọn sẹ́gun ẹ̀rọ ń tàkọ́kọ́ máa ń yà rẹ̀ nìkan tọ́ba ọ̀dọ́ kọjá ní ìyàmọ́ ní ẹ̀tí máa ṣe gàràgàrà. Àwọn tó níwọ̀ tó lè kaná tó ní ẹ̀fọ́ tó ju ọ̀nà gbogbo ọ̀nà wọ́n bẹ́ẹ̀ náà lọ́nà gẹ́gẹ́gẹ́gẹ́.
Wèrè ṣàpọ̀ ẹdún náà. Ṣé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ tí mi ò mọ̀ o? Ẹ̀yin ọ̀ríjínà ọmọ Ọ̀yọ́, kí ló ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́? Ẹ ti kẹ́ran mérò o. Ẹ ti kẹ́ran mérò o. Àánú bàbá yìí ṣe mí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń làágùn. Ẹ jọ, àgbàlagbà ni bàbá yìí náà, ẹ má jẹ́ ń bú wọn. Ẹ ṣáàjì bàbá yìí, bàbá tó ṣe prógrámù yẹn, jọ, torí Ọlọ́run, bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ tán yẹn, ẹ kí n wádìí fọ́tò yín dáadáa kẹ́ lè mọ̀ pé yìí ni mo bá sọ. Bàbá yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ check BP yín wò ó. Ẹ jọ̀ọ́, mi ti gbẹ lọ́run káwọn ọmọ yín fojú sunkún yín táìmù, torí pressure tẹ́ fi ń pariwo yẹn, kí ìfúnpá yín má ti lọ ga. Ẹ pẹ̀lẹ́, ẹ try, ẹ try now, at least ẹ̀yin náà show your face. Oríṣiríṣi Olóyè Sunday Igboho àdá kan lẹ̀ báyìí o lórí ládé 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 Aláàfin ọ̀ládé. Wọ́n ní kó bàbá yẹn ní kó sọ níbi gbogbo, kí Olóyè Sunday Igboho sọ ní gbogbo ibi pé àwọn ò worry o, pé but ibi tó ti lọ sọ yẹn lọ́dọ̀ ní ìrìṣà yẹn gangan gangan ní issue wọn. À kábíyèsí Ọlọ́run, ẹni tẹ́ lé tẹ́ bá ẹ dẹ̀yìn lẹ́yìn, ẹ dẹ̀yìn lẹ́yìn, ayé ò lọ́fà. Àwọn tó pọ̀ ni mo fẹ́ wá dá lóhùn torí mo rí brọ́dà yìí náà.
Àti Mr Wisdom, gbogbo àwọn tó kù tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń wá. Chief Sunday Igboho, mo bẹ̀ yín ni. Ẹ̀yin ẹ ti sọ pé ẹni tó wájú.
Mo wá rí táwọn èèyàn ń comment tó ń dárúkọ mi. Ó ní bàbá Bánjí Akíntóyè àti Koiki Media àti Brother Wisdom náà wà lóyà sí olóyè Adéyẹmọ. Kò parọ́, kò parọ́. Mò ń bọ̀. Ó ní nǹkan tí wọ́n máa jẹ, ó ní gbogbo àwọn tó kù, nǹkan tí wọ́n máa jẹ ni wọ́n wá. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ wá nǹkan tí ẹ jẹ, ìgbà tí a máa gbọ́ information yín, wọ́n ní ẹ̀ sí nílé, wípé ìlú òyìnbó lẹ wà. Ṣé nǹkan tó máa fi bí pa yín lẹ wá lọ lóyìnbó ni? Alákọ̀ọ́kọ́ nìyẹn kí n béèrè o. Tó bá yẹ pé nǹkan tó máa fi bí pa ẹ̀yin lẹ wá lọ lóyìnbó, ebi máa pa yín kú ni, brother. Àdúrà tí mo kàn lè ṣe fún yín nìyẹn. But ṣe rí, tó bá jẹ́ pé torí pé Yorùbá Nation tá à ń ṣe, torí pé nǹkan tá a máa jẹ là ń wá, ó pè kọ́ lọ́hún pèsè fún wa ò, ká jẹun ká yó, kébi má pa wá kú dọjọ́ alẹ́, torí pé Fúlàní ò jẹ́ ká ṣe nǹkan ọ̀gbìn tiwa nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tébi fi ń pa wá, táwa ń wá nǹkan tí a máa jẹ. So mo kàn nǹkan tẹ́ ẹ sọ ló mú mi sọ̀rọ̀ báyẹn o, kì í ṣe pé mo ṣépè fún yín o. But tó bá yẹ pé nǹkan tó máa fi ebi pa ẹ̀yin lẹ wá lọ lóyìnbó, ebi máa pa yín kú ni o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún sọ nǹkan kan náà bí báyìí.
Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi tag wọn. Ṣẹ́rí, mo rí comment yìí lórí page wọn lórí TikTok. Nínú gbogbo comment tó wọn mú wa mú. Ẹni yẹn sọ pé àwọn méjì tó lóyà sí Chief Sunday Igboho Adéyẹmọ, Bàbá Akíntóyè àti Kóìkì. Ṣẹ́rí gbogbo àwọn bàbá wa Májàsọ́lá nǹkan irọ́ náà ń pa, olè níwọ̀n.
Kí ló jí lọ́wọ́ yín? Kí ló dà yín? Kí ló jọ dà yín àtàwọn tẹ́ ń pè ló lè pọ̀? Alákọ̀ọ́kọ́ kan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́ rí nǹkan tó bá máa dáa bó ṣe máa rí náà lélẹ̀. Ṣẹ́ rí èpè tí àwọn kan ti ṣẹ́ lórí Yorùbá, Yorùbá náà ṣépè yẹn fún wọn, ṣẹ́ fún Odùduwà, because mi rò pé èpè yẹn ran Odùduwà. Tó bá yẹ pé èpè yẹn ran Odùduwà ni, ẹ máa ti rí bàbá wa Onírìṣà náà kó máa ṣe. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tiẹ̀ ti di agitator tiwọn náà, bọ́ bàbá wa Onírìṣà bí kán gbàlejò, kán ṣe program, kán sọ̀rọ̀, káwa gbọ́ ń ta nǹkan táwa fi ń rí wọn ń ta nìyẹn. Tó bá ti yàtọ̀ sí yẹn, bí kẹ́ ẹ gbọ́ pé wọ́n ṣí palace kan, wọ́n ṣí plaza kan, Onírìṣà ṣáà kan ṣí everywhere kiri ní táwọn ọmọ ti lè máa ṣiṣẹ́. And I think that is the best. That is the best. At least ẹ mọ iye àwọn tá a máa ṣiṣẹ́ ní Ọ̀jájá Palace tó wà lákùrẹ́. So mo rò pé máa yẹn Ọlọ́run kọ̀ ràn wọ́n wá ni, because nǹkan tá a nídìí báyìí nílẹ̀ Yorùbá ni pé nǹkan tẹ́ ẹ máa máa produce wá, tẹ́ ẹ máa máa build, táwọn ọmọ máa rí ṣiṣẹ́ ń bẹ̀, sódà gbogbo àwọn tó kàwé wọ́n á lè máa ríṣẹ́. Oníkálukú wá nǹkan tó máa jẹ ni. But ẹni sọ pé gbogbo àwọn tó kù, mi ò wá fẹ́ sọ̀rọ̀. Brọ́dà mi kan ló wá ní kí n sọ̀rọ̀, Saheed jọ, torí Ọlọ́run sọ̀rọ̀. Mo ní ẹni wá trending tiẹ̀ ní kò like olóyè, ò like olóyè. Tó bá like olóyè, bọ̀dá Wisdom gan ò lè sọ nǹkan tẹ́ni sọ yìí, àwọn gan ò tó bẹ́ẹ̀. Koiki Media gan fún ara wọn, wọn ò tó bẹ́ẹ̀ kọ́ sọ nǹkan tí ẹni sọ yìí, àwọn ò tó bẹ́ẹ̀. But orobá díẹ̀ tiẹ̀ ò máa wo di ní kò yí ẹ so àní bẹ́ẹ̀ fà òmíyọ̀, má bínú. Gbogbo ẹ̀yin tó kọ̀, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọ́ lọ. Ẹ ṣàyẹ ká máa fi ìfẹ́ àti ayọ̀ tẹ̀lé olóyè Adéyẹmọ. Àwọn tẹ́ ń pè ní blogger yìí, blogger náà ni ó post nǹkan sí online. Iṣẹ́ blogger ni kó post nǹkan sí online. Content creator, when you said somebody is content creator, you too, you are a content creator. One content creator dẹ̀ ní ṣé torí pé ó tẹ̀lé lórí Sunday Igboho, ṣé kò ní ṣiṣẹ́ ẹ̀ mọ́ ni? Gbogbo ìgbà tí a bẹ̀rẹ̀ Yorùbá Nation, tèmi náà plug ara mi sí Yorùbá Nation, kò sẹ́nìkan àfọlọ́hún, a kọ̀ wish ni, a dẹ̀ gba salary. I'm a musician to the core. Struggle nínú Yorùbá Nation tó mú wa ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn, ṣe kí nìkan nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ ló jẹ́ ká gbé wá sí gbangba. Òun ló bí àwọn ṣẹ tí mo ṣe sórí igbá tẹ̀ ń wò, igbá ajé mi ní confam mi, mo ní nǹkan mi kò dẹ̀ sí lè ta kọ olóyè Sunday Igboho sí lára ń bẹ̀. A dẹ̀ ń ta nǹkan wa, inú ẹ̀ náà láti ń rówó ra káàdì ká ṣe Yorùbá Nation Nàìjíríà. À ní sponsor ilẹ̀ wa ń pè wọ́n ló lè sí. Ẹni tó bá ṣe content ẹ, jẹ́ kó ṣe content ẹ. Tó bá rówó lórí monetize, ibẹ̀ náà ni ó ti mọ rí finance. Ẹ mọ́ bu ẹnì kankan. Olóyè Sunday Igboho gan wọn ń jáde kan búyàn. Ẹ ṣáà bọ́ ta ìjọba kálukú ṣáà ń wí àtàmọ́ àtàmọ́. Wàhálà ń bẹ́lẹ̀ nílọrin báyìí. Ẹni yóò jáde kó fi platform ẹ̀ bring information yẹn pé wàhálà dé o, ẹ ṣàánú wa o. But wọ́n ti wá rí opportunity, o ti kúrò ń bí, wọ́n ń sọ̀rọ̀ rádaràda sáwọn bá bẹ́ẹ̀ tójú ẹ lọ. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo kì í ọ nílọ for the last time, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ò ní wálé àìnídìí ẹ̀jọ́, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Torí àwọn ìyá wa kan wà tọrọ ìta bá tó dẹ̀ yẹ pé àwọn non sponsor program Yorùbá Nation lọ́dọ̀ olóyè Adéyẹmọ. Àwọn kan náà tún wà tó jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá Bánjí Akíntóyè tán pọ̀ tẹ́ ẹ̀ gbọ́ há lẹ́nu wọn, kódà ẹ̀ rójú wọn rí. Tẹ́ ẹ bá sọ pé gbogbo wọn, ẹ ti kó èèyàn bíi millions over millions, ẹ ti pè wọ́n lólè, both sponsor and the Yorùbá Nation, because àwọn méjì péré lẹ dárúkọ. Kò dẹ̀ ń ṣe àwọn ẹgbẹ́ ẹgbẹ̀rún ló wà pẹ̀lú olóyè Adéyẹmọ. Brother, tó bá fi Mr Wisdom àti Koiki Media sílẹ̀ sẹ́yìn olóyè Adéyẹmọ, ṣé wọ́n máa gba àpọ́nlé ní gbogbo ibi tó ń lọ yẹn? Ẹ múre iye èèyàn thousand tó ń tẹ̀lé olóyè Adéyẹmọ every day látìgbà tí wọ́n ti dé. Ẹ má jẹ́ ká máa ta fẹnu àbùkù ta bá àwọn olóore. Tó o bá lè jáde kó kí wọn thank you, then shut up, you can keep quiet. Àwọn tí ó jẹ́ bodyguard olóyè Adéyẹmọ tó lóyè àṣọ olóyè Adéyẹmọ tẹ́ ẹ̀ mọ̀ rárá, wọ́n pọ̀. Ní bá sọ pé agitator lẹ́ ń sọ̀rọ̀ sí, àwọn agitator tó lóyè àjú Koiki Media wà. Ẹ gbàgbé fọ́tò every time, ẹ gbàgbé ìyẹn kọ́ la fẹ́ jẹ ní òkè jẹ́ ká bólóyè Sunday Igboho máa ya fọ́tò every time. Mi wàá mọ̀ bóyá yẹn gan lólóyè, mi mọ̀ bí olóyè Sunday Igboho gan bínú sí mi lọ́wọ́ ni, because láti ìgbà tí wọ́n ti dé àti ìfojú kanra báyìí. Bọ̀ mo rò pé bí àyẹn náà bínú sí mi sí, àti ìfojú kanra báyìí. Àtijọ́ lọ bí méjì ní gbogbo ibi tó ń lọ, màá kàn park mọ́tò, màá dẹ̀ dúró. Tó bá dẹ̀ ti ṣe tán, màá gbé mọ́tò, mò ń lọ nìyẹn. Mi ní dúró dè wọ́n pé bàbá ibo lẹ́wà, mo fẹ́ rí yín, mi ṣe yẹn. Bí àyẹn ni bàbá ń bínú sí mi sí, I don't know, because mo sọ fún wọn pé bàbá mi kú. So nǹkan tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run ọba ló lè san oníkálukú lẹ́san nǹkan tó bá ṣe. Èèyàn kan ló máa wá sórí social media wá pariwo nígbà tó dogun DSS tí ò sẹ́nì kankan lórí media mọ̀, má jà tẹnu bọ̀rọ̀. Ẹ dákun, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Àwọn ìyá, àwọn bàbá, àwọn tó lóyà sólóyè Sunday Igboho, àwọn tó ìgbà tí ó dogun July 1st tó ń wá lóyè Sunday, gbogbo àwọn tó land hospital, ṣáwọn ìyá yẹn náà ṣó lè lẹ́ máa pè wọ́n ni? Èèyàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú òye ni o. Adẹ̀rẹ̀ àwọn wèrè náà tó tún comment sábẹ́ comment ẹ̀ pé "I swear you talk truth." Ah ah, you talk truth okay. Wàhálà ń bẹ́lẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́. Kó fi platform ẹ̀ kó fi ràn wá lọ́wọ́ lórí announcement ẹ̀, báwa náà ṣe ń ṣe, kó ṣe fọ́dún kan gbáko, kó wá mọ̀ bó ṣe ń rí. Àgbà bí ẹ rò pé olóyè Sunday Igboho fún wa ń salary ni? Wọn fún wa ń salary. Oníkálukú kan ń support láyè tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àgbà salary o. Tẹ bá rò pé bí ó ní nǹkan tá à ń pọ́n láńbẹ̀, kò sí nǹkan kan. Bí mo tajà 200,000 nísinsìnyí, 100,000 bẹ́ẹ̀ ń lọ lórí káàdì. Ibo ni mo fẹ́ kọ̀ yẹn sí? Mo wá ń rápálá, àwa ń rápálá. Táyà àwọn security bá fẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho lọ sí show, oníkálukú máa ń dáwó epo mọ́tò ni. Ẹ fẹ́ ká sọ̀rọ̀, àmọ́ ẹ má ti àwọn èèyàn kúrò lẹ́yìn olóyè pẹ̀lú fake loyalty tẹ fẹ́ ṣe. Tẹ bá fẹ́ mingle, ẹ gba ọ̀nà míì láti mingle. Ẹ jọ, Ẹ má tapa tí ò dá bá olóyè Adéyẹmọ. Olóyè Adéyẹmọ, èrò pọ̀ lẹ́yìn wọn bímà tẹ́ẹ̀mọ̀. So ẹ jọ̀ọ́, ẹ má dàrin wa rú. Say if you can't join us to do it, then step out permanently. Ẹ jọ̀ọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Ẹ̀yin náà fi irú ẹ̀ gbà á gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe san fún àwọn tí wọ́n ti ń ṣe é. Mi ìfẹ́ sọ pàrọ̀ ọmọdọ́mọ yín máa fi irú ẹ̀ gbà á ni mo dárí yẹn jì yín. But next time tí n bá gbọ́ pa tó bọ́ jáde tó sọ̀rọ̀ yìí, máa fi ìdààmú àti ìfòòró wa máa fi ṣépè fún àrọmọdọ́mọ ẹ̀. Mi ní bá ẹ ṣeré, máa ṣépè, máa dẹ̀ gbàṣẹ jáde, máa bẹ́ẹ̀ fà á. Bọ̀ kọ́kọ́ béèrè mi lọ́wọ́ àwọn tó ń ṣáìdì yẹn náà pé ṣé tẹ́lẹ̀ bá bá mi jà, ṣé mo máa win? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Ẹ jọ̀ọ́, ilẹ̀ Yorùbá ò fara rọ kọjá kẹ jáde kẹ máa sún kọ̀tọ̀kọ̀tọ̀ lẹ́nu. Kò jù bẹ́ẹ̀ lọ.